Mo kí olóríire tó dùn wá ló ń jọ sí deputy governor.
Deputy governor.
Alájà wa Naima, ẹ wò mí, mo bí ìbejì.
Deputy governor.
Deputy governor ní kíyàmí.
Bẹ́ẹ̀ni.
Mo wá sọ ní Naima, ó kọ yìí mo sọ.
Bẹ́ẹ̀ni.
Mo sọ Naim, mo sọ Naima. Ẹ̀dùn wa lójó ni mo kí. Mo kí mínísítà wa fún transportation. Minister of transport, mo kí. Mo kí gómìnà, wọ́n ti wá, wọ́n kà wá sí ni. Tí wọ́n pè wá sí l'Àbújá lọ́sọ̀ọ̀sẹ̀ ni. Gómìnà tó fẹ́ sọ̀kalẹ̀ láyọ̀nù ló ka tàwọn àfáà sí. Gbọ́dọ̀ má débẹ̀ àwọn bàbá mi lọ. Bàbá kí gómìnà o. Mo kí ọba olórí rẹ táwọn bí torí kò tó lórí ibú bí. Kí ọba àgbẹ̀tẹ̀bí àmìlà àfáà àgbà gbogbo Lagos State. Tá a ti jọ bẹ tipẹ́tipẹ́ lóko. SSG wà níbí. Mo kí wọn àti chief of staff. Mo kí gbogbo wọn. Mo kí Elfulani. Mo kí púpọ̀. Olùkù Suleiman yé wa, mo kí bàbá wa jẹ́ ìṣíwá. Báyọ̀ máa tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ńgbà mo dé ọ̀dọ̀ púpọ̀, àwọn ní á dìde fún mi.
Allah.
Ẹni tí ò bá tẹ́rí kì í mọ iyì àpọ́nlé.
Allah.
Tẹ́ẹ̀mù máa lò lọ, tẹ́ẹ̀mù máa lò lọ ẹ̀ nípàdé àbùkù.
Àmín.
Wọ́n tírìtì mi pèsè ní stéètì wa, wọ́n wà máa bọ̀ ní Kwara. Ẹnìkan ò ní dìde kì í ṣe ayé yìí mọ́. Lójú àti ní Kwara ní ti sọ yìí, Ìmáàmù Ọ̀fà and others. Mo kí i púpọ̀, mo fọwọ́ àgbàlagbà kí i. Ọ̀rọ̀ tí wọ́n ní kí n wá sọ, ọ̀rọ̀ tí ò pọ̀ ní. Mo kí àmì rọ àìsí tí wọ́n ti bá a sọ̀rọ̀ nísìnyí. Bàbá wa Pẹ́lógún, ẹ jòkó dáadáa, àjòkó tàwọn àgbàlagbà má ṣe bẹ́ẹ̀ sí ọmọdé. Káàmì kọ́ni khuliqta kama tasha. Olóyè Apẹ́lógún ẹ̀mí ànímọ̀.
وإذا رزقت
Ẹ̀mọ́ ẹ̀mí àná.
خليقة محمودة
Ẹ̀mọ́ ẹ̀mí àná.
فقد اصطفاك مقاسم الأرزاق.
Bàbá bàbá lọrin ní ọ̀pọ̀ tẹ̀ ń wò.
الناس هذا حظه مال وذا علم وذاك مكارم الأخلاق.
Wọ́n ti ní mẹ́sẹ̀jì ẹ̀bá ẹ̀mí àná. Fún important ọ̀rọ̀ tó wà very very important. Ìlọrin yá náà nù.
Ìlọrin yá.
Èwo lẹ fún mi.
إذا رزق الفتى وجها وقاها تقلب في الأمور كما يشاء.
Gbogbo tí olóyè ọmọ wò lẹ́gbẹ̀ẹ́.
Tí wọ́n wò lẹ́gbẹ̀ẹ́.
Ẹ kó sí wọn lẹ́gbẹ̀ẹ́.
Ìsìn lẹ́gbẹ̀ẹ́.
Mo kẹ́yìn àgbàlagbà yẹn àfa ńláńlá o.
Ọ̀pá ńláńlá.
Èyí bàbá wa tààrà. Bàbá wa Pẹ́lógún. Aṣíwájú àbí. Àdínì. Gbogbo kíni?
Ogun State.
Ogun State. Bàbá àdínì gbogbo kíni?
Rẹ́mà.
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 Mọ́mọ́ jẹ́ ọmọ jẹ́ ọba ẹrọjọ́. Bí ìgbà tẹ́ ẹ fi Ọlọ́run ní Apẹ́lógún.
Pẹ̀lú gan.
Pẹ̀lú mo ṣe fẹ́ kọ́ dá mi ní.
Allahu
Tí bá di ọdún báyìí, mo fẹ́ dà báyìí. Ọdún báyìí, mo fẹ́ dà báyìí. Ọdún báyìí, mo fẹ́ dà báyìí. Bí ẹni bọ́lọ̀ kó kọ́, ẹ̀yin ní sọ bọ́lọ̀ pé kọ́ báyìí.
Wọ́n báyìí.
خلقت مبرأ من كل عيب.
Bàbá aṣọ́jà àdínì, bàbá àdínì. Kápẹ́lẹ́ ní ká máa dín ní ìbò níwájú Ọlọ́run ní níbi tá a pọ̀ dé, wọn ò ní jẹ́ dédé.
Allahu Akbar.
كأنك قد خلقت كما تشاء.
Báríkà mi tẹ́ bára yín.
Wọ́n rí rẹ̀.
Ọ̀rọ̀ mi ò ní jágun orílẹ̀ ayé yìí.
نعم.
Ọlọ́run ló ní ayé. Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé lónìí. Àmọ́ ẹni tó bá wù Ọlọ́run ní máa jogún ayé fún.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àkọlé ọ̀rọ̀ mi nù. Jẹ̀mọ́, bí ìbáṣọ́lọ́ ní máa jogún ayé fún yàn, deputy governor bẹ́ẹ̀ kọ́,
Jọ̀mọ́.
نعم.
á lóbìnrin àbí sọ́mi náà ní dẹ́fà wọn.
Na'am. Rárá. Rárá.
Ẹ dá mi lóhùn. Kí ló dé tọ́lá ń sọ obìnrin ẹ̀ tọkùnrin ọmọ sáré tẹ̀lé?
Wọ́n sáré tẹ̀lé. Ìṣòro ẹ̀sìn wọn.
Ẹ jọ ọ̀rọ̀ lẹ́ni wá sọ.
Ọkọ̀ ọkùnrin ọlọ́.
إن الأرض لله
Ẹ farabalẹ̀, Ọlọ́run ló nílẹ̀ ayé lóòótọ́. Ṣùgbọ́n ọmọdé àtàrà wa, á ní ayé jura wa lọ.
Allahu akbar.
Àlùfùrá ọ̀rọ̀ sọkúsọ.
Ọ̀rọ̀ sọkúsọ.
Ẹ àwa jọ ní ayé, ṣé bákan náà láti lo ayé ni?
Rárá.
Ìwọ tó lọ wà láyé, báwa tọrọ jẹ ọ̀jẹ̀ òun, èsì tó tú ẹni tó tọrọ lọ́wọ́ ẹ̀.
Tọ́lọ́mbà. Allahu akbar.
Deputy governor. A lè lo ayé bákan náà tó rà ní ayé bákan náà.
Àní ayé bákan náà.
Tó bá sọ lónìí nù torí ti dá wàhálà lẹ́nu. Bóòlù ọ̀rọ̀ rẹ̀ sọ wá rí báyìí. Padà sọ́dọ̀ Ọlọ́run.
Padà sọ́dọ̀ Ọlọ́run.
Ohun tí ó ṣe ló ti ṣe o.
Bẹ́ẹ̀
يورثها من يشاء من عباده.
Kábíyèsí.
kábíyèsí.
Ẹ tó wù ọlọ́ọ̀bá ní máa jogún rẹ̀ ayé fún.
Allah.
Mọ́tì mi lójú ọkùnrin dákun fọlọ́bìọ́. Sọ̀rọ̀ ẹ̀ tó fẹ́ dùn nínú òun náà ló ní máa sọ̀rọ̀.
إن الأرض لله يورثها من يشاء من عباده.
Bàbá wa àgbà l'Abẹ́òkúta.
Abẹ́òkúta.
Ṣé ìyàwó wọn nù ni?
والعاقبة للمتقين. والعاقبة
Lẹ́fẹ̀ẹ́ wá. Ẹdúró síbẹ̀ yẹn.
للمتقين.
Lórúkọ òlú tá a ti jọ wá ẹnìkan gbọdọ̀ tá méjèèjì. Ẹdúró lẹ́gbẹ̀ẹ́ bíi. Lẹ́gbẹ̀ẹ́ kánópì.
إن الأرض لله يورثها من يشاء
Tẹ́ ò bá ní wọ́n bá ní ọ̀rọ̀ yìí, ọ̀yẹ́ ńlá ńlá tó wáyé, ó ní tí ẹ fẹ́ mú níbí. Mo kẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan wáyà, ọmọ ìyá mi tó padà wojú agbo nísìn.
من عباده والعاقبة للمتقين.
Káwọn àyà. Ẹ jọ bí ẹ̀dá kò torí Ọlọ́run ní ṣòfò.
Ẹ jọ̀ọ́.
Ẹ fi wọ́n lẹ̀ lásìkò yìí.
Ẹ̀yin bàbá tẹ ẹ náà mi ń sẹ́.
Náà.
Ẹ jẹ́ túmọ̀ díẹ̀ nínú tí ó mọ̀ sẹ́yìn láyé.
Naam.
Kí wọ́n ṣẹlẹ̀ láyé.
Káwọn ṣètò bí wọ́n ṣe ṣe tàbárù kí. Ẹ gbọ́. Tàbárù kí ẹ gbọ́.
Náà.
Kágbó fáwọn àfà.
Àwọn àfáà.
Bí ìbá tó sọ̀dọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ọ̀rẹ́dà tó jòkó yìí. Àti ọ̀rẹ́ mi ẹ̀gbọ́ ṣé ìsìkìlù yìí ẹ̀gbọ́. Kò sẹ́ni tó tó bẹ̀ mọ́ láyé torí mo ti ní lárí.
Alhamdulillah.
Nínú àfáà tí wọ́n sọ pé orí jẹ ní Nàìjíríà àtàyé lápapọ̀, wọn ò lè yọ mí kò mẹ́.
Allahu akbar.
إن الأرض لله يورثها من يشاء من عباده.
Ṣùgbọ́n gbogbo táǹtì lónìí àjọ ṣe ni afẹ́lógún ti sìn á kọjá ká mọ̀ sìn á sọ agbára kalẹ̀ fúnra wa lónìí.
Àjọ ń ṣe ní. Allahu akbar.
الله.
Allahu akbar.
Torí ọjà afẹ́lógún sáré tẹ̀lé káàkiri, wọ́n pè mí lọ́nà mú lọ́fà, èmi lọ́nà mú sáfà ọ̀pọ̀ láyé ni ọ̀fà náà wá ṣe kí ni máa afẹ́lógún lónìí.
Tó ń sáré kiri. Allahu akbar.
والعاقبة للمتقين.
Mọ́tì yẹn ló jọmọ yóò.
والعاقبة للمتقين.
Bàbá wa ìmáàmù wa àgbà, pẹ̀lẹ́dẹ́ àgbà àfà ńláńlá.
Wọ́n mú wa àgbà.
Jàmbá wa ayé dàlọ́ lọ́wọ́ yìí.
نعم.
Táàlù lọ́wọ́ yìí.
Àwọn mẹ́rin la ní sẹ́yìn sí kìlù.
Àwọn
Wòkìlù èèyàn mélòó gan ló ní ayé. Báwo bá ti sínú tí mo fẹ́ kà yìí lọ dì mẹ́rin tó bá ti débẹ̀ ọ̀ sínú ayé.
الله.
Allahu akbar.
إذا لم تر الهلال فسلم.
Ìwọ́n tó bá jí tó bá ti rí Òṣùpá tó yọ lọ́ọ̀dì mẹ́ni tó bá lóṣùpá ó ti ní ayé jù ọ lọ.
Allah.
Aláwìyé
لأناس رأوا بالأبصار.
Amọ̀dé aláàmú àjọ ní ayé àwọn lájọ láyé.
Àwọn dara ọláàmú, àjọ ní ayé.
Mò ń bọ̀ nísìn láti ọ̀fà tí mo fi débi ọlọ́pàá ò dá mi dúró.
Bẹ́ẹ̀ ni,
Kẹ̀kẹ́ lásán ni ẹ̀ ń fún àtàlẹ̀ lọ́wọ́ tiẹ̀.
àbí
Mo ò ṣe dá mi dúró. Wọ́n dá mi dúró kí wọ́n dá ayé dúró.
wọ́n dáyé dúró,
Yes, of particular àti dá kọjá.
kọjá yẹn kọjá o.
Identity rẹ̀ dà èmi ní identity ara mi.
Bẹ́ẹ̀ ni,
ID card èmi ní ID card ara mi.
bẹ́ẹ̀ ni,
إذا لم تر الهلال فسلم.
Sẹ́yìn kìlù mo ṣe àràbá kan tí o sì gbà nísì.
ó sì pẹ́.
Gbogbo obìnrin kan ní wọn ní kíní kan bá dá dúró, mo bá dé jídà. Mo ní níbi tẹ́mi tí wá Nàìjíríà, a máa ṣúpọ̀ gbogbo mi tẹ́ dá dúró yìí, opó mi ní ẹ sí wọn sórí pásítọ̀tù mi. Àwọn ará 20 mo sì fún ọ mọ́ta mo sì fún ọ jáde padà.
Allah.
لأناس
Ẹ máa àdúgbò àwọn ọ̀làjọ láyé bẹ́ẹ̀ bá jọ láyé nítorí àwọn ìmọ̀kùn wa ní Abẹ́òkúta bá fà lọ́fàá kó àbá ní kú dànù.
Lájọ láyé. Lọ́fàá, ọ̀bá ní kúdàmù.
إذا لم تر الهلال فسلم.
Bàbá yìí náà tí wọ́n lé ẹjọ́ ní ayé ni. Dandan bẹ́ẹ̀ yóò ṣẹ̀dá ẹ̀mú yẹn kó dà wò ní ọba ní gbèsè sínú sàárè ní dáná.
Kó dánwò. Bẹ́ẹ̀ ni.
لأناس
Ẹ̀dọ́gbẹ̀jẹ̀ kẹ́jẹ́ kí akẹ́ afẹ́lógún kó wọ́n jọ afẹ́lógún.
Tó náà.
رأوا بالأبصار.
Wòmí oníkọjá kẹ́jẹ́ alójú ẹ má jẹ́ kí ọ̀gàn kó bá yín ní pàkọ́.
لأناس
Dákẹ́dákẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀ ń tàbí ní kí afẹ́lógún ó dá dúró afẹ́ dá agbára jọ fún ni.
الله.
Allahu Akbar.
Gbogbo tá à ń ṣe lọ́wọ́ yìí bí sẹ́ńdùn máa wọ̀ rẹ́ níbi olórí ibú nínú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ̀rẹ̀ sí bàbá àta ẹ̀ sì kí ọ̀rẹ́ ẹ fẹ́ fà á fún ayé kí wọ́n mú nù.
Allahu Akbar.
Ẹ máa wù wá wà wọn ẹ tẹ́jú mọ́ gbogbo tó wà lára wa kó dára yín padà.
Ìtẹ́júmọ́.
إذا لم تر الهلال فسلم.
Mo kí ọ̀tún ẹ̀kẹta náà.
لأناس رأوا بالأبصار.
Bàbá mọ̀rọ́ tí mo á ní dúnìyà.
الله.
Àwọn mélòó kan lẹ́nu fọ́sọ̀ àpé àwọn tá a láyé ni.
Àwọn mélòó? Àwọn mélòó?
Bọ́ọ̀ bá sí mẹ́ kò sínú orí ibú o lọ di mẹ́ni tó ti wá mẹ́ni o.
Ó sì lọ rí bẹ́ẹ̀ ni.
Torí kò ní kárí. Ẹ gbọ́, ọwọ́ ń lo fóònù, ó ti kú. Ọwọ́ lò ní lọ ní ẹ tó ní jẹnẹrétọ̀ kò sì sí lẹ́kùn lù ọ̀ nílò rìcháàjì ẹ̀. Mọ́kà Màdínà tí mọ́tò ọ̀ ní ìgbọ́ fóònù rẹ ti kú nù. Báyìí rẹ bá ti rà. Ọ̀rọ̀ kọjá òní kí abẹ́lógún mọ́. Lọ́rẹ́ rẹ lọ dá kẹjọ.
Ẹ̀dá nǹkan jọ.
Bàbá Alukumara àwọn tẹnu wọn bàbá àlàyé bàbá àwọn aláṣẹ ni.
Àwọn àlàyé, àwọn aláṣẹ ni.
Ọ̀tọ̀lágbó tá a lábẹ̀rẹ̀ ìgbà gómìnà dé gìrìgìrì kálukú máa sáré ká.
Bẹ́ẹ̀ ni.
Tàwọn tó wá náà ṣe tán tó bá ní wọn wẹ̀ lọ́wọ́ mo fẹ́ kó di 1:30 ọ̀sán. Ẹ̀ẹ́dà máa kùnrẹ́ lọ́ máa tọ̀lẹ́ máa padà. Ẹ̀gbọ́n tí mo wí.
Ọkọ̀ fún wọn lọ.
Program wa ó fast forward ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni kan ò sì gbọ́dọ̀ pín. Bọ́ ọba ìpín tó kù tó ń lò báyìí, ọ̀nà lómi tó tẹ lọ́rùn ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá ti dáwọn aláṣẹ respect wọn, àwọn Alábí ò sí mẹ́, mọ̀sùn yàrá lọ́pọ̀ ò sí mẹ́, àlùbáríkà kú láyé rẹ̀ ni.
Ẹ̀pọ̀n wọn lè. Èsì ń bẹ̀. Allahu Akbar.
Òun náà ló ní ìsìn, deputy governor ṣe bómi ni, èmi náà sì níyàwó lé, kálukú lé, kíkan wá débi ní sọ́ni.
Òun nísìnyí. Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn rẹ̀ sọ̀rọ̀ ni, àwọn tí ó nà pa mbẹ níyì, pé kò ní dáa fún bàbá rẹ̀ lọ́nà ọ̀run.
Wọ́n bẹ̀ ń bí.
Ká lọ ń pè báwọn. Bàbá ìmọ̀ àní ayé jura wa lọ, mo sọ bẹ́ẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni. Ìjọra wọn lọ.
Ọ̀rọ̀ tí wọ́n sọ tí wọ́n rán ní eléwé rẹ̀, lèmi ó sọ tí wọ́n bò mí ní mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kan náà sì lájọ ń sọ, tí èsì lè rán Ọlọ́run. Bàbá ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n ní ayé, bàbá àgìnìyà, àwọn ọlọ́rọ̀ wọ́n ní ayé o, ọ̀sàgbà rẹ̀ lóòótọ́, àmọ́ Ramadan ní bàbá nílé rẹ̀, ọ̀rí nǹkan tó ìgbà wẹ̀, fọjọ́ orí ikú tó gbé kalẹ̀, lòdì mọ́ ọlọ́rọ̀.
Wọ́n ní ayé. Àwọn ọlọ́rọ̀. Wọ́n ní ayé. Bẹ́ẹ̀ ni àsìkò gbẹ̀yàn kalẹ̀. Ọ̀dìmọ́ lọ́rọ̀.
Ànábì náà ti ṣe ọlọ́fà ó yí nígbà táwọn ọlọ́rọ̀ tí wọ́n dá sí fún ẹ̀rọ rẹ tó tókè.
Allahu Akbar.
Èyí àbá àti sàtà ìgbéraga tẹ̀lé ọlọ́rọ̀ fi ọdún mẹ́ta rẹ di mẹ́ta ìwọ́n tó lówó tó fi débẹ̀ o tèmi wọ́n rán ọ ní ọ̀dà wọn mẹ́ta jọ rí ni.
Ẹ̀rí fún
Kò di méjì.
ọdún méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, àlùkùlàmọ́ àwọn àfà ẹni bá là sínú ayé ayé ó ṣòro fún láti gbé.
Ẹlẹ́ẹ̀kẹta, àwọn àfáà ayé ṣòro fún láti gbé
Abẹ́rẹ́gun ga àbí òga ẹ̀ dá mi lóhùn sọ́nà òtó ní abẹ́rẹ́gun ẹnu akẹ́gbà pé àwọn àlàáfà wọn.
ọjà bẹ́ẹ̀ni
إذا لم تر الهلال فسلم
Kábíyèsí àkáyìwò
لأناس
very handsome.
yá yìí pọ̀
رأوه بالأبصار.
Ọ̀tọ̀ nípa ẹ̀jọba ẹ̀tún wá fine.
ìyá yìí
Ọba yìí mà fine kẹ̀.
wàláì
Allah.
Àbẹ́ ẹ̀rí ọba ni bẹ́ẹ̀ lòrún pa yín báyìí.
bẹ́ẹ̀ni
Kábíyèsí tí òun pa yín báyìí.
إذا لم تر الهلال فسلم لأناس رأوه بالأبصار.
Níbi tí ń sin ní ọ bẹ̀rẹ̀ tẹ́ fún ẹ̀ẹ́dì ẹ̀ọ́bá.
bẹ́ẹ̀ni
Ẹ jọ àwọn tí ẹ tó ní ayé àwọn làwọn ẹni tẹ̀síwá àti ẹ̀ ń sin náà.
wọ́n tó ní ayé ní tẹ̀síwá tó ń sin Ọlọ́run.
Olùkù Suleiman bàbá wọn lọ bá tiẹ̀ kọ́ nǹkan wọ́n lè bẹ́ẹ̀ kó yí padà fún ọ.
Bẹ́ẹ̀ni, wọ́n lè bẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni àwọn tí wọ́n yí Ọlọ́run náà ni wọ́n lọ àgẹ́sì ẹ̀. Pé Ọlọ́run tí ó sì ṣe tí ó lọ bá ọba lójú.
Allah Allah
وهم للناس في دنيا أمان.
Akíyìn
Mo kí aṣíwájú àdínì, bàbá àdínì,
síwájú àdínì, bàbá àdínì,
làtọ́sọ̀nà síbá kamila dúnìyà. Gbogbo tọ́lọ̀ ń fún yín ẹ fi sórí burúkú. Ọlọ́run wa ní káwọn àgbàlagbà ó pé máa bọ̀ nípò wa wọ́n lè kọ́ kéré ọtí dàgbà láyé.
àbọ̀ nípò wa. Allahu Akbar,
Bẹ́ẹ̀ bá lówó ńkọ́ ọwọ́ afọ ọgbọ́n anímú ọfún aláṣọ ní káwọn ọ̀rá lò ó tí ọ̀nà fún alára tágbé sí ni.
Allahu Akbar.
Ọ̀dẹ́ fìlà ọ̀fún afìlà ní ká má dé lòdì ẹni àwọ̀ ìwọ lọ fún alórí tá dé sí ni.
Wọ́n lè dé o àbí
Ṣòwò sàgbà fìlà fìlà lè bọ́ sọ̀nù orí mi gbọ́dọ̀ bọ́ sọ̀nù.
ọgbọ̀rọ̀ kúrò láyé rẹ̀.
Jàmáà wa àwọn gbogbo àwọn ti kàbọ̀ láàrin kọ́rọ́ ní àti ó ní ìdí ọ̀rọ̀ bá èmi sì kọjá kí n sọ̀rọ̀ sórí ṣé kí n máa gbowó rárá owó tí ó nà ní yóò mọ̀ ọ́rọ́ tuntun lákàtì ní kílò tó tún lónìí ni.
وما حسنوا
Wọ́n wà ní ìmọ̀mọ̀ ọ̀fà wọ́n náà kò tẹ̀lé sọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ máa mo ti kọjá báyìí láyé.
أن يمدح المرء نفسه، ولكن أخلاقه تذم وتمدح.
Tani kí n bá pè? Tani kí n bá pè o?
ولا يشاء.
Bàbá wa Nàkíbi Àṣìláàmù ni wọ́n wọlé o.
وذاك هو الدواء به، ولكن
Gbogbo ibi tí olóyè dé lẹni tí yẹn ti ń rọ́wọ́ o.
إذا ذهب الحياء فلا دواء.
Gbogbo tó dérò. Gbogbo ibi tó lóye dé nù.
إذا ذهب الحياء فلا دواء.
Wọ́n tún ti gbó lóyè yìí dìde.
إذا ذهب الحياء فلا دواء. إذا ذهب الحياء فلا دواء.
Bọ́ọ̀lù àyànjú ẹ̀ nísìnyí.
Bó láyànjú ẹ̀.
إذا رزق الفتى وجها وقاحا تقلب في الأمور كما يشاء.
Ẹ ṣé bàbá o.
تقلب في الأمور كما يشاء.
Ẹ̀yin lẹ kó wọn bí wa.
رب صغيرة ما حال بيني
Naim àti Naima. Ẹjọ́ ẹjọ́ náà yẹ wá jòkó ẹjọ́.
وبين ركوبها
Jọ̀ọ́ ẹjẹ́ ká jòkó.
Bàbá Sàlátì náà ti dé.
إلا الحياء.
Mọ̀ pé bàbá àdínì, aṣíwájú àdínì, very humble.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ ẹja yanjú rẹ̀ tẹ́yányá.
Ẹja yanjú ẹ̀tàn.
ورب قبيحة ما هل بيني
Ẹjẹ́ yanjú kìíní ìtàn.
Ẹja yanjú ẹ̀tàn.
وبين ركوبها إلا الحياء، وبين ركوبها إلا الحياء.
Dẹ́kun ọkùnrin. Èmi àwọn tí ó sọ̀rọ̀ ń pọ̀ yìí tí wọ́n lọ wọ bíà.
Náà. Bẹ́ẹ̀ni.
ورب قبيحة
Aṣíwájú àdínì.
ما حال بيني
Aṣíwájú àdínì.
Báyọ̀ sì máa wá tí wọ́n máa lọ tí lòdì sùn nìyẹn.
Tí wọ́n máa lọ tí ó ní sínú.
وبين ركوبها إلا الحياء.
Torí kí ni?
Torí kí ni?
Àá olóyè Ṣàmùsùdín Apẹ́lógún ìwà pọ̀ púpọ̀ jù.
Ìwà pọ̀.
وبين ركوبها إلا الحياء.
Bàbá kábíyèsí.
Kábíyèsí.
Ẹ ṣe ó lọ wí.
ورب قبيحة ما هال بيني
Àwọn akíwù náà kó méjì ràn mí.
وبين ركوبها إلا الحياء.
Mo fẹ́ràn ara yín kọjá kí má nílé ti.
وبين ركوبها إلا الحياء. تكرم لتعتاد الجميل ولا تراه.
Èmi tó ṣàdúrà nìyẹn. Because gbogbo ayé ni Pẹ́lógún ló ọ̀rọ̀ àgbà tí ń jẹun wọn ò sí jẹ́.
Wọn ò sí bẹ́ẹ̀.
أخا كرمي
Gbogbo iye àbá tó débí lónìí.
Tó débi lénìí.
Kálukú wá ní wà bí òun gbọ́dọ̀ má débẹ̀ tó lórí rẹ̀ yẹn ni.
Gbọ́dọ̀ má
إلا بأن يتكرم
Iye wa ká àbàtà.
أخا كرمي إلا بأن يتكرم.
Ayé tòrò. Náà là bí.
تكرم لتعتاد الجميل ولن ترى
Sheikh Habibullah Salati.
أخا كرم إلا بأن يتكرم.
Wọ́n èyí á máa jókòó ọ̀ra látara báwọn ṣe.
أخا كرم
látara bá wọn ṣe.
Gbogbo àwọn ìmọ̀mù ní pẹ̀lú gbòòrò.
Bẹ́ẹ̀ni.
إلا بأن يتكرم.
Kódà táwọn bá sọ̀rọ̀ fámìlì ọ̀rọ̀ kọjá pé kí wọ́n jáde.
Bẹ́ẹ̀ni, kọjá bẹ́ẹ̀.
تكرم لتعتاد الجميل ولن ترى
Lára àwọn tá a gbọ́dọ̀ níbẹ̀ tá a bá sọ̀rọ̀ mọ̀lẹ́bí ẹni tí wọ́n ti ṣiṣẹ́ ìran ní ara yín ni.
Ara yìí.
أخا كرم
Àsálàtì
إلا بأن يتكرم.
ẹ má fi síwájú ọkùnrin.
أخا كرم إلا بأن يتكرم.
Mo bá ṣàdúrà fún aṣáájú àdínì, bàbá àdínì.
Aṣíwájú àdínì, bàbá àdínì.
تكرم
Kí orí kan kówé náà ní méjì.
لتعتاد الجميل ولا ترى.
Ìwà tẹ́ ẹ ní àti máa náwó yín fún jihad mahmuda.
الله.
Sọ́nà tẹ́tì máa gba orí yìí.
Ṣé tí wọ́n borí yìí?
Àwọn míì náà wà yẹn níjú ìlọ àwọn ò lè jẹ́rú òye yìí. Torí àmọ́ wọn mọ oríire.
أخا كرمي
Èmi ṣàdúrà nìyẹn.
إلا بأن يتكرم.
Bàbá àgbà ló tó wọlé.
إذا ظفرت يداك فلا تقصر، فإن الدهر عادة يخون.
Bàbá Ẹ̀gbìnrin Mọ̀kẹ́sì. Wàhálà náà tó wọlé o.
فإن الدهر عادته يخون.
Yẹ́sẹ̀ táà báwo máa sọ fún ẹgbẹ́ yín nísìnyí?
إذا ظفرت يداك فلا تقصر،
Jẹ̀mọ́ àbọ̀dà bá ní kíkọ́ gbì ọ́.
Ó pè ọ́.
لا تقصر،
Nínú sínú gbàgbọ́dọ̀ bá nígbà ṣe.
فإن الدهر عادته يخون.
Kọ́lífà àrígbà ṣe.
فإن الدهر عادته يخون. إذا هبت رياحك فاغتنمها، فأوكب كل خافقة سكون. ولا تغفل عن الإحسان فيها،
Yẹ́sẹ̀ táà
وما السكون متى يكون.
Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run.
Nítorí tọlọ́run.
Àwọn àgbàlagbà tó tún máa bá kán mi sí láti dé wọ̀nyí.
Ọ̀nà ti dé yìí.
Kálukú náà sì ló ní tí ó dájọ́ ní nǹkan tó dáa.
Nǹkan tó dáa.
Gbogbo jẹ fún ọjẹ́ kú o.
إذا وفرت يداك فلا تقصر، فإن الدهر عادته يخون، فإن الدهر عادته يخون.
Ọmọ mi, ṣé wọ́n wọ́kìlì ní Mùsùlùmí? Gbogbo ẹ̀ yóò máa ẹdún and Delta State.
Ìjọ ìjẹta.
Ẹ rí kálukú sáfẹ́ ṣe tiẹ́.
Kí láàbùrẹ́ sì tí wọ́n
Bẹ́ẹ̀ bá ti lè níwà tó sì dáa tó lówó tó rí ẹ̀sìn pé jọ̀nà owó mọ̀ yọ lẹ́nu ni.
tó dáa. Bẹ́ẹ̀ ni.
Kálukú ọ̀fẹ́ ṣe dáadáa sóun náà padà.
ولا تغفل
Bàtà ní gómìnà yìí ti lórí ìjòkó. Eré tó mọ̀ kọ̀ mí sálù ni ọmọ ọlọ́mọdé mi sálù rẹ mọ́.
عن الإحسان فيها.
Mo wá ń kà nílẹ̀ because wọ́n tún wọ́n ní ti wí náà wà ní mo ní yé kí ọmọ tó yẹ kú lọ́fà.
وما تدري
Kí n sì mọ́ bàa pẹ́ mo ti ní tòrútòrú ni.
سكون متى يكون.
Ẹjọ́ pẹ́ lóògùn orí wa olóyè.
وما تدري
Lọ́wọ́ kó wájú wọn.
Ẹjọ́ torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
سكون متى يكون.
Ẹ dákun ẹ fojú agbónẹ̀ torí Ọlọ́run sẹ́.
Bá a fojú aago lẹ̀.
إذا ظفرت يداك فلا تقصر.
Bàbá wa Balógun asọ́jà nínú gbogbo Ogun State.
Àwọn apẹ́lógún.
Ẹ̀gbọ́n dáadáa báyìí. Bàbá àdínní gbogbo rẹ̀ mọ́.
Gbogbo rẹ̀ máa.
Ndọ́jà ń sinmi náà màmá yín. Tá a pé nǹkan wọ̀lú, àṣẹ nǹkan gbé nǹkan mi.
Allahu Akbar.
Èmi náà mo sọ wá sí jọ yẹn. Kó o lọ wí.
فإن الدار
Ẹ jọ̀ọ́
Ẹ jọ̀ọ́.
káwọn náà ń gbọ́ microphone mi níbi tó wà lóòótọ́ spíkà ìdọ́dọ̀ rẹ. Ọdẹ Allahu Akibaru.
الله أكبر.
Allahu Akbar.
Àti ẹ̀gbọ́n ni ọ sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ dáadáa.
Allahu Akbar.
Ẹ sọ bẹ́ẹ̀ tó.
الله أكبر.
A gbọ́dọ̀ wá bí káwọn kẹ́hìndín sèǹkà ká kàn máa lọ lásán.
Lákan wọn lọ lásán.
Ẹ gbọ́dọ̀ dáadáa báyìí. Ó wù mí kásọ́jà àdínní oláṣẹ báyìí bàbá àdínní kọ́ lọ́mọ ni wọ́n kú ní kékeré.
آمين.
Amina.
Ọ̀ lówó ọ̀tún ṣe ámì ni.
آمين.
Ó yá púpọ̀ àsọfẹ́ kanjú kú ni ọlọ́mọ sọ̀rọ̀ yín bẹ́ẹ̀.
Amina.
آمين.
Wọ́n wá jẹ́ jáde rẹ̀ yìí.
Amin.
آمين.
Arámidé Arámidé Sheikh Ibrahim Mọ́gàjí mo mẹ̀yìn dáadáa ìyẹn ṣáájú.
Ẹ̀yẹ ṣáájú.
ولا تجعل.